There is this game that I've been seeing online about Ibadan, calling the name of places in Yoruba in Ibadan. The game is, it was sent in, I saw it in Oyo Affairs on Facebook. So I decided that I'm going to do it on my channel today. Ẹ káàbọ̀ sí orí ìkànnì mi lọ́jọ́ tèmi. Orúkọ tèmi ni Òjó Adéláyọ̀. Eré la fẹ́ ṣe lénìí. Ó ní nǹkan tí àwọn ará ìlú Ọ̀yọ́ tó ń gbé sí orí Facebook, ìyẹn Ọ̀yọ́ Affairs. Oríṣiríṣi ibi ní English ká wá sọ ní bó ṣe jẹ́ gangan ní Yorùbá. Ìyẹn tún máa jẹ́ kí a kọ́ àwọn nǹkan kan ní Yorùbá. You're going to learn some meaning of some things in Yoruba. The way you're going to learn some things in Yoruba through this game. So ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀. Number one, ass of an orange. Ìdí ọsàn. Ibì kan wà tó ń jẹ́ ìdí, in fact, kò ń ṣe ibì kan ní ìdí ọsàn Ìbàdàn. Wọ́n tó tó mẹ́ta. Ìdí ọsàn, ọsàn, orange, ìdí, ass. So ass of an orange, ìdí ọsàn. Owner of pigeons. Ah, pigeons, ẹyẹlé. So owner of pigeons is ẹlẹ́yẹlé. Ibi ẹlẹ́yẹlé wà n'Ìbàdàn, ó wà ní ẹ̀yìn Ṣàngó. The brave collected the crown. Yẹn number three. Crown, adé ní Yorùbá. Brave, akin. Wọ́n ní akínkanjú lẹ́yìn yẹn. The brave collected the crown. Akíngbadé. Akíngbadé. If it turns to fight. Kí ni fight in Yorùbá? Ọ̀rẹ́ ní bó lè jìjà kó dìjà o, bó dìjà kó dìjà o. Number five, rocks. Ah, àpáta. Abẹ́òkúta, that's abẹ́ àpáta. So rocks is àpáta. Sugarcane owner. Sugarcane is ìrèké. Owner, ẹni tó ní nǹkan, bí oní nǹkan. So sugarcane owner is onírèké. Mother freeze to death. Ha! Mother, ìyá. Freeze, ó ti gan. Death, kú. Ìyá gan kú. But àwọn kan á pè ní ìyá gan kú, ṣùgbọ́n ìyá gan kú gangan náà ń pè. Owner of onions. Alálùbọ́sà. Àlùbọ́sà ní onions ní Yorùbá. New house. What is house? Ilé tuntun. New, tuntun. Ah, wait, mo ti sọ. I've said it already. Is ilé tuntun. Owner of 20 slaves. Slaves. Ah, wọ́n ní àwọn kan á sọ pé ẹrú ni slaves. 20, ogún. Ó ní fídíò kan tá a ṣe one two three. So ogún, 20. Owner, ẹni tó ní nǹkan, bí eléyìí tá a ti sọ síwájú. So ológun ẹrú. Three jolly friends. Friends in Yorùbá is ọ̀rẹ́. Jolly, àwọn tó pé ah, wọ́n tight. Ṣùgbọ́n three jolly friends is ọ̀rẹ́ mẹ́ta. The base of the ache fruits. Ah, ache fruit. Ẹ já gbàgbé, ẹ jẹ́ kí n kàn sọ fún yín. Mo ṣáà ń pè base ìdí nǹkan tún ni. So ìdí ìṣin. Clother of children in fabrics. Ìyẹn children, ọmọdé. Wọn àwọn kan ní ọmọ. Fabric, ìyẹn aṣọ. Àwọn kan á pè náà ní shirt, dress, your shirt or your dress or whatever is made with fabric. So arómọláṣọ. Mo ní clother of then chief priest. Ìyẹn jẹ́ chief. Ẹ mọ̀ pé chief priest is like babaláwo. Àwọn kan á sọ pé olúwo. So olúwo ńlá. Olúwo ńlá. The number 15, village of chalk. Village is Aba. Chalk is ẹfun in Yoruba. That is chalk that they used to write on those days blackboard. I'm not sure many schools use it anymore. So village of chalk is Aba Ẹfun. Grace of the god of iron. God of iron ní kíní is Ògún. Number 16, Orogún. 17, the crown collected this. Crown. Adé. Collect, bring. If you want to collect something in Yoruba, you say, mú wá. If someone wants to give something, say gbà.
So it's Adegbayi, that is crown, collected this. Adé ó gba èyí. Number 18, Hill of Comfort. Hill in Yoruba is òkè. Same thing as I. Comfort is if you settle in Yoruba, ah, mo ní ìtùnú, mo ní ìfọ̀kànbalẹ̀. So it's Òkè Ìtùnú. Òkè Ìtùnú. Settled from Lagos. Àgbàlámọ̀ Lagos. Lagos is Èkó, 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 Èkó. So Èkó Tẹ̀dó is just like where Lagos settled. So Èkó Tẹ̀dó settled from Lagos. Owner of 10 poles. Poles is òpó. Owner, ẹni tó ní nǹkan. So it's olópò mẹ́wàá, 10 mẹ́wàá, 10 mẹ́wàá. Olópò mẹ́wàá, that is owner of 10 poles. The settlement place, ìyẹn 21, is Ìjókòdó. Ìjókòdó. The junction of elephants. Elephant in Yoruba is erin. The junction is like Orita. By the time you say it is Orita Aperin. Orita Aperin. Six junctions. That place is like popular. So popular, popular in Ibadan. I don't think I enter Ibadan and not hear of Orita Mefa. That is six junctions. Mefa, six. Junction is Orita. So Orita Mefa. There's even a very big Baptist church there. And then this popular Orita Mefa schools. Those are one students. I'm not beefing them, but I'm proud. Yeah, I'm proud. Gone. We have waking up to see the hunter. Hunter in Yoruba is Ọdẹ. When you wake up and ah, ó jí, ó ṣe jí. So it's Ajibode. Eat the wood. Wood, igi. When you say eat something, mo ń gbá nǹkan, mo ń gbá nǹkan, gbà, gbà, gbà. So 25. Gbági. Horse owner in Harmattan. Mo ń ro horse owner in Harmattan. Ìyẹn ni horse is ẹṣin. Harmattan in Yorùbá is ọyẹ́. Wọ́n nígbà ọyẹ́, ọyẹ́ mú. So Alẹ́ṣinlọ́yẹ́. That's ẹni tó ní ẹṣin nínú ọyẹ́. Alẹ́ṣinlọ́yẹ́ is actually a very popular place too in Yoruba. And in Ibadan, there is a market there, is one of the few central places in Ibadan too. Then we have mortar owner. Mortar, that is odó. Mortar that they used to pound yam. That brings out pounded yam. Mortar owner is someone that has some, so it's Olodo. That's a part of outskirts of Ibadan, somewhat too. Then we have two pals. You know, we did three jolly friends at that time. So pals and friends is like the same thing in Yoruba. So two pals is ọ̀rẹ́ méjì. Sacrificial process. Sacrifice is ẹbọ. Process is ìṣẹ̀ṣe, when you are doing something, the process of doing something. So sacrificial process is ìṣẹbọ. Then bell of the outskirts. A ti fẹ́ parí o, abẹ́rẹ́, our game has finished. Game that people are using their head to crack. That's what I'm just telling you, like that's like that too. Bell of the outskirts. Bell is ago in Yoruba. Outskirt in Yoruba is something like ẹ̀yìn ìlú, odi ìlú. So bell of the outskirt is Agodi. Agodi gate. Even me, it took me a while. Ah, bell of the outskirt. Níbo ló wá ń jẹ́ bell of the outskirt ní Ìbàdàn báyìí, àmọ́ àrógò. So bell of the outskirt is Agodi. If you have more games that you or more things that you've seen that you want us to just joke around, gist around, you can post it, and don't forget to like, share. What else? Comment. Turn up the notification button. Ah, you boy, I'm not saying subscribe by now. Turn it on so that when I do a new video, you're going to see it. Thank you, ẹ ṣé púpọ̀, for joining me today. My name, Ojo Adelayo. That's my name. Ẹ ṣé púpọ̀.